Lórúkọ rẹ?
Johnson, Sunday Johnson.
O tó ọmọ ọdún mélòó?
36 years.
Ọmọ ìlú bo ni ẹ́?
Ọ̀rá Ìgbómìnà.
Báwo lo ṣe débí?
Ilẹ̀ là ń jà sí lóko. Ilẹ̀.
Ìwọ àti ta ni?
Èmi àti bàbá àti ọ̀rẹ́ mi tá jọ lọ síbẹ̀.
Bàbá wo lẹ jọ ń jà sílẹ̀?
Bàbá lọ́jà.
Ti
Ti Ọ̀rá.
Ta ló nílẹ̀ láàrin ẹ̀yin méjèèjì?
Bàbá ló àjọ ni bàbá ló fún mi ní oko yẹn. Tàbí pé ìkan oko dẹ̀ ti dà, á fẹ́ gbà lọ́wọ́ mi náà ní ìkan tí mo dá sílẹ̀ pé ó wà òkè, pé àwọn máa ní pé má gba oko mọ́, pé àwọn máa lé mi kúrò lóko, pé kò ní ìdí mọ́. Màá ní kò sí pé ẹ ṣe lé mi lóko, pé ẹ̀yin lẹ fún mi ní oko, pé bàtà ti fún mi lóko pé báyìí báyìí. Mo dẹ̀ ṣàlàyé Ó ti ṣe díẹ̀ sí.
Ìgbà wo náà fún ọ lóko? Ó tọ́dún mélòó?
Ní bóyá bí ọdún yìí náà nìkan bí June náà fún mi lóko, ẹ̀mí aráyè là jọ lọ. Àtijọ́ lọ bẹ̀ yí lẹ́ẹ̀kan.
Kí ló wá ṣẹlẹ̀?
Ẹ gbà náà lóko máa bá ní bàbá wa lọ́ọ̀kì mi. Ọ̀rẹ́ mi náà dẹ̀ wà wí ẹ̀ nípẹ̀. Bí bàbá àdá tí bàbá mú dání bí bàbá ṣe jù mí so nìyẹn.
Báwo ni bàbá ṣe dóko?
A jọ lọ sóko ní àwọn mẹ́ta ni. Èmi Láago 5, 5:40 a gbéra.
Láago mélòó? Àárọ̀ àbálẹ́?
Àárọ̀, àárọ̀ ni.
Ta ló lọ gbé wọn lóko?
No, èmi ni mo gbé bàbá láti ilé. A jọ lọ lẹ́ẹ̀kan náà ni.
Ṣé o lọ máa ń gbé wọn bẹ́ẹ̀ tẹ́lẹ̀?
Mo ti gbé wọn lọ náà rí náà.
Ní ìdájí?
Eléyìí, èmi àti ọ̀rẹ́ mi la jọ lọ àti bàbá. Bàbá ló jókòó sáàárín, ọ̀rẹ́ mi jókòó sẹ́yìn.
Kí ló sọ fún wọn pé ẹ fẹ́ lọ ṣe lóko?
A ní a fẹ́ lọ ṣiṣẹ́ ní oko, pé a fẹ́ lọ wo oko wò. Pé àwọn fẹ́ wo oko tí ibi tí mo bá ṣẹ́ dé, màá pé kò sí ọ̀nà. Tí ọ̀rẹ́ mi náà sọ pé bàbá bá ọ̀rẹ́ mi níbi orí ìta, bá ní kó náà lọ sóko, bá ṣe mú dání nìyẹn. Bàtà rẹ̀ dóko, bàtà rẹ̀ dóko, bàbá ń sọ̀rọ̀ pé oko yìí o, pé báyìí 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 báyìí, mo dẹ̀ ṣàlàyé fún wọn, mo ṣàlàyé fún wọn. Bí ọ̀rẹ́ mi sọ pé ó wá lọ síbi òkè, ó fẹ́ lọ wá ọ̀gẹ̀dẹ̀. Bí bàbá ṣáà jọ lọ understanding. Àdá tí bàbá mú dání sí ọwọ́, bí ọwọ́ mi ṣe mú àdá yẹn, ọwọ́ mi bó ṣe gún wọn ní kùn nìyẹn, bí bàbá ṣe sọ́lẹ̀ nìyẹn. Ọ̀rẹ́ mi náà dẹ̀ wà aware.
Rẹ mú àdá, àbò mú fún rẹ?
No, Èmi ni mo mú àdá.
O mú àdá tí bàbá mú lọ́wọ́?
Àdá, mi ò mú àdá dání, èmi ni mo mú àdá sọ́wọ́. Ọ̀rẹ́ mi náà dẹ̀ wà lókè. Ibi tí bàbá ti so mí láṣọ máa jáwọ́ mi. Bàbá sọ pé àdá ni pé òun yóò fi fún bẹ́ẹ̀ mi ṣe gbà àdá yẹn bí àdá ṣe gún mi lóun ṣe àdá bá bá ní kùn nìyẹn. Bí bàbá ṣe
Kí ló ṣẹlẹ̀ tí bàbá fi lọ́ọ̀kì ẹ̀?
Wọ́n ní màá kúrò lórí ilẹ̀ oko pé ìgbà tí nǹkan oko ti dà.
Nígbà tí nǹkan oko ti dà. Tó ló wá fi àdá.
Bẹ́ẹ̀ ló wá bá ní ikùn.
Ó fi gún wọn níkùn. Ṣé ojú ẹsẹ̀ ni wọ́n kú?
Ojú ẹsẹ̀, wọn ò tí kú lójú ẹsẹ̀. Mo máa sọ fún, máa pè ọ̀rẹ́ mi pé báwo la fẹ́ ṣe, pé báyìí báyìí ọ̀rẹ́ mi á sọ pé mo ní ìwé ká fún wọn lẹ́, mo ní ẹ̀rù ń bà mí wá ní pé báyìí báyìí pé kí ní ìgbà tá a lọ àti lọ sí station wọ́n á dẹ́rù bà mí.
Ọ̀rẹ́ yín yẹn, ṣé orí fóònù lẹ ti pè wọ́n ni àbí wọ́n wà pẹ̀lú?
Ní a jọ lọ sóko náà ni.
Báwo wá ni àṣírí ẹ̀ ṣe tú?
Bàtà wá bàbá náà ni mo wá mú wa, bàtà wá bàbá oko ni bàbá kú sí.
O ò lọ sọ fẹ́yàn kankan pé ẹ ti pa bàbá. O dẹ̀ ṣì ń gbénú ìlú ńgbà yẹn. Tó o gbọ́ pọ́n ń wá wọn?
Mi ò tí gbọ́ pé wọ́n wá wọn nígbà yẹn.
O ò tí gbọ́ pọ́n ń wá wọn?
Bẹ́ẹ̀, after mo ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ pé wọ́n wá wọn.
Náà wá lọ bá wọn ní.
Bá oko, bẹ́ẹ̀.
Lẹ́yìn ìgbà tẹ́ pa wọ́n, ṣé padà lọ sóko yẹn?
Ká padà lọ.
Fún ọjọ́ mélòó?
Fún ọjọ́ 3.
Kí ló dé?
Lẹ́yìn ọjọ́ kẹrin la tó ṣẹ̀ṣẹ̀ lọ síbẹ̀. Ọjọ́ kẹrin la tó ṣẹ̀ṣẹ̀ lọ síbẹ̀.
Ìwọ àti
Bàbá, èmi àti ọ̀rẹ́ mi àtàwọn ọlọ́pàá.
Ṣé ìgbà tó délé lọ́jọ́ tẹ́ pa wọ́n, ṣé o sọ fún ìyàwó ẹ̀?
Mi ò sọ fún, mi ò lè parọ́, mi ò sọ fún.
O ò dẹ̀ sọ fẹ́yàn míì náà?
Bẹ́ẹ̀, lẹ́yìn ọ̀rẹ́ mi nìkan lèmi ẹjọ́ mọ̀.
Kí lorúkọ ọ̀rẹ́ yẹn?
Ìbàdàn lèmi mọ̀ sí.
Tẹ́ jọ ń gbé.
Bẹ́ẹ̀.
Ìgbà tí o gba oko lọ́dọ̀ bàbá, ṣé àdéhùn kankan wà láàrin yín?
Àdéhùn tó wà láàárín bàbá tí bàbá sọ fún mi, bàbá sọ pé àwọn máa, pé kémi ṣáà máa ṣe oko, pé tí mo bá ṣe oko pé eléyìí tó nǹkan tó máa gbé màá fún un kò sí ìyọnu.
Wípé nǹkan tó bá.
Wọ́n ní nǹkan tí mo bá fẹ́ nínú oko, mo ní kí wọ́n máa mú pé kíní kan. Ìgbà tí àwọn ilé dẹ̀ rọ̀ mọ́ pé kán lé mi kúrò lóko, náà fi lé mi kúrò lóko pé kò sáà kún ṣe iṣẹ́ mọ́ lóko ìgbà tí nǹkan oko ti dà.